Gbà ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ní Ọjọ́bọ̀, ọjọ́ 22 oṣù karùn-ún ọdún 2025. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni láti gbígbọ́ sí níní ìrírí ìyanu. Àkọ́sórí wa la ó rí nínú ìwé Jòhánù kínní orí 1 ẹsẹ̀ 1. Èyí tí ó wà láti àtètèkọ́ṣe, tí àwa ti gbọ́, tí àwa ti fi ojú rí, tí àwa sì ti tẹjú mọ́, tí ọwọ́ wa sì ti dì í mú, èyí tí a kéde ní ti ọ̀rọ̀ ìyè. Jòhánù kínní orí 1 ẹsẹ̀ 1. Ẹ̀kọ́ kíkà wa la ó rí nínú ìwé Máàkù orí 5. A ó bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 25 títí di ẹsẹ̀ 24. Obìnrin kan tí ó ti ní ìsun ẹ̀jẹ̀ ní ọdún 12, ẹni tí ojú rẹ̀ sì rí ohun pípọ̀ lọ́dọ̀ ọ̀pọ̀ àwọn oníṣègùn, tí ó sì ti ná ohun gbogbo tí ó ní tán, tí kò sì sàn rárá, ṣùgbọ́n kàkà bẹ́ẹ̀ ó ń pọ̀ síwájú. Nígbà tí ó gbúròó Jésù, ó wá sẹ́yìn rẹ̀ láàrin ọ̀pọ̀ ènìyàn, ó fọwọ́ kan aṣọ rẹ̀, nítorí pé bí ó ti wí pé ní ọkàn ara rẹ̀ pé, bí mo bá sá lè fi ọwọ́ mi kan aṣọ rẹ̀, ara mi yóò dá. Lọ́gán ni ìsun ẹ̀jẹ̀ rẹ̀ sì ti gbẹ, òun sì mọ̀ lára rẹ̀ pé a mú òun lára dá nínú àrùn náà. Lọ́gán Jésù sì ti mọ̀ nínú ara rẹ̀ pé àṣẹ ti ara òun jáde. Ó yí padà láàrin ọ̀pọ̀ ènìyàn, ó sì wí pé, ta ló fi ọwọ́ kàn mí ní aṣọ? Àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ wí fún un pé, ìwọ rí bí ìjọ ènìyàn ti ń há ọ lé ààyè, ìwọ sì ń wí pé, ta ló fi ọwọ́ tọ́ mi? Ó sì wò yíká láti rí ẹni tí ó ṣe nǹkan yìí. Ṣùgbọ́n obìnrin náà ní ìbẹ̀rù àti ìwárìrì bí ó ti mọ ohun tí a ṣe lára òun, ó wá, ó sì wólẹ̀ níwájú rẹ̀, ó sì sọ gbogbo òtítọ́ fún un. Ẹsẹ̀ 24, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Ó sì wí fún un pé, ọmọbìnrin, ìgbàgbọ́ rẹ mú ọ lára dá, máa lọ ní àlàáfíà, kí ìwọ kí ó sì sàn nínú àrùn rẹ. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Kò sí ohun tó dára ju jíjẹ́ ẹlẹ́rìí àti níní ìrírí ìyanu fúnra ẹni. Nígbà tí o bá kà nípa àwọn ìyanu tó lágbára nínú Bíbélì tàbí tí o gbọ́ nípa àwọn ohun ńlá tí Ọlọ́run ti ṣe fún àwọn ènìyàn rẹ̀, o lè má ní ìmọ̀ tó pé nípa agbára rẹ̀, ṣùgbọ́n èyí kì yóò jẹ́ bẹ́ẹ̀ tí o bá ní ìrírí ìṣàkóso àtòkèwá fúnra rẹ. Ṣáájú kí àmì tó dé Jẹ́ríkò nínú ìwé Joshua orí 7 ẹsẹ̀ 1 sí 23, Ráhábù ti gbọ́ nípa ọ̀pọ̀lọpọ̀ ìyanu Ọlọ́run. Kò tíì rí ọ̀kankan nínú àwọn ìyanu wọ̀nyí, ṣùgbọ́n ó gbà wọ́n gbọ́. Àti pé ìgbàgbọ́ rẹ̀ jẹ́ kó ní ìrírí díẹ̀ nínú àwọn ìyanu Ọlọ́run. Nígbà tí o bá gbọ́ ẹ̀rí tàbí tí o kà nípa ohun kan tí Ọlọ́run ṣe nínú Bíbélì, jẹ́ kí ó mú ìgbàgbọ́ rẹ gbilẹ̀ sí i. Ìgbàgbọ́ tó gbilẹ̀ láti ibi ẹ̀rí tí o gbọ́ lè ràn ọ́ lọ́wọ́ láti ní ìrírí ìyanu, bí obìnrin tó wà níbi Bíbélì kíkà wa ti òní tí a sọ pé Ó gbọ́ nípa Jésù. Máàkù orí 5 ẹsẹ̀ 27. Ó nira fún mi láti gbàgbọ́ nínú ìwòsàn látòkè wá nígbà tí mo kọ́kọ́ di àtúnbí. Nígbà yẹn, mo máa ń ní àìsàn ibà nígbà gbogbo, mo sì ní láti máa lo oògùn. Ní ọjọ́ kan, mo rí ọkùnrin àgbàlagbà kan tí mo ti mọ̀ pé ó ní ẹ̀yìn tí ó tẹ̀, tí ó ń rìn ní ìdúró déédéé ní ṣọ́ọ̀ṣì. Mo ní ìfẹ́ láti mọ ohun tó ṣẹlẹ̀ sí i. Nígbà tí a parí ìsìn, nígbà tí yóò pín ẹ̀rí rẹ̀, ó sọ pé òun lọ wàásù ìhìnrere bí òun ṣe máa ń ṣe nígbà tí ẹnìkan bẹ̀rẹ̀ sí bú òun ládùúgbò. Ẹni náà sọ fún un pé bí Ọlọ́run rẹ̀ bá ní agbára, ó ti yẹ kí ó ti mú un láradá. Ó sọ pé bí ó tilẹ̀ jẹ́ pé ẹ̀yìn náà ń ta òun fún ìrora, ó dúró tààrà nítorí pé kò lè gbà kí ẹnìkan máa sọ nípa Ọlọ́run rẹ̀ lọ́nà bẹ́ẹ̀. Nígbà tí ó dé ilé rẹ̀, ìrora náà ti lọ pátápátá. Nígbà tí mo gbọ́ ẹ̀rí yìí, ìgbàgbọ́ mi ru sókè, mo sì sọ pé ìlera látòkè wá ó ṣeé ṣe. Mo gba Jésù láàyè láti di dókítà mi àti pé nípa oore ọ̀fẹ́ rẹ̀ mi ò tíì ní láti lo oògùn ibà láti ìgbà náà. Mo ní ìrírí ìyanu torí pé ìgbàgbọ́ mi pọ̀ sí i nígbà tí mo gbọ́ ẹ̀rí ẹlòmíràn. Olùfẹ́, tí o bá ti gbọ́ ẹ̀rí láti ọ̀dọ̀ ẹnìkan nípa irú ìyanu tí ò ń gba Ọlọ́run gbọ́ fún, jẹ́ kí ó ru ìgbàgbọ́ tìrẹ náà sókè. Ọlọ́run kì í ṣe ojúsàájú ènìyàn. Bí a ti rí nínú Ìṣe àwọn Àpọ́stólì orí 10 ẹsẹ̀ 34. Bí ó bá ti, tí ó bá ti fún ẹnìkan ní ìyanu, ó nífẹ̀ẹ́ àti lè ṣe é fún ìwọ náà. Mo gbàdúrà pé kí o ní ìrírí ìyanu tó lágbára láti ọ̀dọ̀ Ọlọ́run lónìí ní orúkọ Jésù. Àmín. Kókó ìṣe lórí ẹ̀kọ́ yìí: ṣàṣàrò lórí àwọn ẹ̀rí tó bá ohun tí ò ń wojú Ọlọ́run fún mu títí wọn ó fi ṣe ìgbédìde ìgbàgbọ́ nínú rẹ̀. Bíbélì ní ọdún kan. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Nehemiah orí 4 sí orí 7 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Orin bó ti dùn tó láti gba Jésù. Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ láìkí péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.